Ẹ̀yin bá ń sinmi, mi tí gbowó kankan, mo kàn ń pariwo ni, mo kàn sí gbàṣọ ni o. Owó tí dọ́wọ́ mi o, tó bá dọ́wọ́ mi, mo máa pín rice. Tó bá dọ́wọ́ mi, I go throw money on their roof. Mi ò tí ì gbowó Èkó 57 2027. Aṣọ la ṣì gbà, a sì pariwo ni, owó sì máa wọlé. Tówó bá wọlé, tẹ́ bá yí bọ́ọ̀bù kò lè wọlé. Ègbé wálé, owó ló máa wọlé. Ègbé gbé mi fò, ègbé gbé mi fò, ègbé gbé mi fò sáàrin àwọn olóríire. Èkó 27 40, no, kò ṣe 57 ní 57.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ ti jáde o lórí gbogbo rògbòdìyàn tó ń lọ lórí ìdìbò 2027. Wọ́n ní rice tí wọ́n ń pín yìí, wọ́n ní ìṣòro rice ni wọ́n ń pín fún everybody o, torí ìjọ mélòó lè fẹ́ fi jẹ rice náà tí rice náà ò ní tán? Ṣe ṣáà rí lókè táwọn baálé ti ń kírun. Wọ́n ní Gúnmi sọ pé ó mọ ibi tí wọ́n ń gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní kàn arrest Gúnmi o. Ẹ̀ ń láti arrest gbogbo àwọn tó wà nídìí ìwà àbàjẹ́ yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ìyà tó yìí máa jẹ Nàìjíríà. Wọ́n ní ìyà yìí ń ṣe press up lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ni, torí gbogbo ẹ̀yin tẹ́ ń promote rice àtẹ̀yin tẹ́ ń promote gbogbo ẹ̀, wọ́n lẹ́yìn ti wà ókè o, but àwọn tí wọn ò tí ì wà ókè, bàbá yìí làwọn ti tọ́ ìyàwó, àwọn ọmọ nǹkan tó ń jẹ́ ìkúnjọ, àwọn nǹkan tó ń jẹ́ ìyà. So ìyà tó ń lọ́dún Nàìjíríà, insecurity, kò síná, kò sómi, kò sí gbogbo ẹ̀, still ẹ̀ ń promote ìjọba yìí pé kó continue. Wọ́n ní ìyà tó yìí máa jẹ yín. Wọ́n ní àtàwọn ọba tó lọ́wọ́ tó ní ìmọ̀ níbẹ̀, àtàwọn òjòyè, àtàwọn governors, wọ́n ní gbogbo wọn báyìí nọ́rọ̀jù àdúrà lé lórí. Ẹja àjọgbọ́ lẹ́nu bàbá Adébáyọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbàdúrà, inú ọkàn kan ni ẹ fi gbà.
Please help me to pray this prayer. Pray with one spirit.
Ẹ bá ń gbà nínú ọkàn kan.
Pray with one spirit.
Tó o bá ń bínú nísìnyí, má bínú jọ.
If you are angry with anyone now, please stop it.
Tó o bá wá parí àdúrà, o lè máa lọ bínú.
After the prayer, you cannot get angry.
Jẹ́ kí inú ẹ dùn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Be happy now.
Tó o bá wá parí àdúrà,
Then after this prayer,
o lè lọ mọ́sán ọsàn kankan. Kí lẹ máa ń pọ̀ ọsàn kankan? Lemon ẹ kó máa bínú. Ọsàn wẹ́wẹ́, ẹ lọ máa mọ̀sán wẹ́wẹ́ kó máa bínú. Bá ń gbàdúrà yìí pẹ̀lú ìṣọ̀kan.
Please help me to pray this prayer.
Gbogbo àwọn tí ń fìyà jẹ àwọn àyànfẹ́ lórílẹ̀‐èdè,
Those that are afflicting the righteous in this nation,
tí wọ́n pera wọn ní alágbára,
that they call themselves the mighty and powerful,
tí wọ́n sọra wọn di cabal,
that they've turned themselves to cabal.
Ẹ̀mí mọ́,
Holy Spirit,
sàmì ikú sí wọn lára.
Mark them for death.
Jẹ́ kí ikú máa ṣà wọ́n.
Let death pick them one by one.
Ẹ̀mí mímọ́, jẹ́ kí ikú máa wá wọn kiri.
Holy Spirit, Let death locate them.
Àárọ̀ wọn, ọ̀sán wọn, alẹ́ wọn, Sọ́bùgbé wọn di bòjì.
Their morning, their afternoon, their night. Turn their place of abode to a graveyard.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run. Gbogbo àwọn tó ń fi àjẹ àwọn olódodo.
Ah, ó fẹ́ gbàdúrà.
Àwọn àyànfẹ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ̀mí mímọ́ o, sàmì ikú sí wọn lára.
Ó ti gba rice.
Sàmì ikú sí wọn lára. Sàmì ikú sí wọn lára. Ikú kò máa wá wọn káàkiri. Ikú kò máa wá wọn káàkiri. Ibodè wọn, ibi tó ń sùn sí. Olúwa sọ́ di ibojì. Olúwa sọ́ di ibojì.
Ah.
Ibùgbé wọn sọ́ di ibojì. Ibùgbé wọn sọ́ di ibojì. Sàmì ikú sí wọn lára. Gbogbo àwọn tó ń fìyà jẹ àyànfẹ́ lórílẹ̀‐èdè yìí, tó ń pọ́n wọn lódodo lójú. Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run o. Sàmì ikú sí wọn lára. Sàmì ikú sí wọn lára. Sàmì ikú sí wọn lára. Jẹ́ kíkú máa wá wọn káàkiri. Kíkú máa yà wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kíkú máa mú wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ibùgbé wọn, ẹ̀mí mọ́ sọ́ di ibojì. Ẹ̀mí mọ́ sọ́ di ibojì. Ẹ̀mí mọ́ sọ́ di ibojì. Ibùgbé wọn, ẹ̀mí mọ́ sọ́ di ibojì. Ẹ̀mí mọ́ sọ́ di ibojì. Ẹ̀mí mọ́ sọ́ di ibojì.
Sàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
A tún àdúrà yẹn gbà.
We are going to repeat that prayer point.
A gbà dáadáa.
We did not pray it very well.
Mo lọ ilé alágbára kan bí ọdún 3 sẹ́yìn.
I went to the house of one powerful man about 3 years ago.
Ó bọ́ sí afẹ́sọdún Christmas and New Year.
We were about to celebrate Christmas and New Year.
Ó ṣe limtiti, ó ṣòróró, ó ṣe gàrí, Ó ṣe rice, ó ṣe gbogbo nǹkan.
He prepared all sort of.
Bí wọ́n ń pín
He was now sharing it
káàkiri fáwọn èèyàn
to people
pé kán fi ṣọdún.
for them to celebrate the festive period.
Bá mo wọlé alágbára yìí.
When I entered into the house of this powerful person,
Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ṣe wọlé ẹ̀, sitting room ni mo wọ̀.
Immediately I entered into his sitting room.
Bí ẹ tóbi gan, fine.
Very beautiful, nice edifice.
Ibi tí àwọn alágbára ayé yìí gbé, ibi tí àwọn alágbára ìlú yìí gbé ni.
Where you have the powerful personalities in this country, where they live.
Ẹni yẹn welcome mi dáadáa.
That person welcomed me very well.
Mo bá gbóhùn.
And I heard a voice.
Olúwa ní.
The Lord said,
Ṣó mọ̀ pé ilé àwọn aninilára yín ló wọ̀ yìí?
Do you know you've come to the house of those making life difficult for people?
Ó ní a tún gba àánú àwọn aláàánú nítorí nǹkan tó wọ̀ ẹ̀. Àánú àwọn aláàánú ló ń gbà ó. Àsìkí àwọn alásìkí.
That can you see these items that is sharing? Is using it to collect their fame, their glory.
Ṣebí wọ́n ń pín rice fún yín sí.
They are sharing rice for you now.
Rice tí ó jẹ̀dí yín, tí ó sọ yín di jẹ̀dí jẹ̀dí.
The rice that is going to consume you.
Bẹ́ẹ̀ bá ti ń jẹ́ lẹ́ẹ̀ máa ní jẹ̀dí.
As you eat it, you'll be having pie.
Lẹ́ẹ̀ máa yàgbẹ́ gbúrú.
You'll be going to toilet.
Ẹ tún fẹ́ jọdún 4 lójú kan náà.
You want to eat 4 years at the spot.
Àṣeyọrí, ọrọ̀ rẹ, ọlá rẹ, wọ́n ti sọ di rice.
They've turned your success, your glory to rice.
Ẹ ń jẹ́ kiri.
Just eating it here and there.
Inú yín ń dùn.
And you're happy.
Ẹ ti ń ṣàdúrà.
As you're saying, as you're praying,
Ayé àwọn aláìní kì í dabọ̀rọ̀.
Those, the wretched one, their lives do not get better easily.
Ẹnìkan ló send kíní program yẹn sí mi. Ẹ gbogbo wọn, "Ah, ó ṣe o."
Someone sent me that clip where they were appreciating
Àwọn aninilára yín.
those that are making life difficult for people.
Wọ́n á ṣe oúnjẹ ìbànújẹ́.
They will cook the food of sorrow.
Wọ́n á tún máa pín.
They will prepare it, package it, and be sharing it.
Wàá tún súre tó yẹ kó o sún fọ́mọ ẹ̀, wàá sún fún.
And the blessings you're supposed to give to your children, you release it to them.
Wàá máa ga o.
You'll be going up there, you'll be going up there.
Ah, iye àwọn aláìní.
Those, the poor ones,
Ah. Ìwé Exodus ló sọ̀rọ̀ yẹn. Exodus.
Exodus,
Ó ní tálákà kò lè tán ní ilẹ̀ náà.
Says the wretched ones, the poor ones, they cannot be exhausted in the land.
Wo bí ò ní di tálákà.
Amen.
Wọn ò ní nǹkan tó ń rò.
They have nothing thinking.
Tálákà ò ní nǹkan tó ń rò
The poor one has nothing thinking than to eat.
ju pé kó jẹun. Wọn ò ní future.
There's no ọjọ́ ọ̀la.
Àwọn ò ronú, wọn ò ronú.
They don't think at all.
Wọn kì í ronú.
They don't think at all.
Tálákà wọn bó o ṣe ní plan fún ọ̀la, wọn ò ní.
There's no plan for tomorrow.
A ní kí ṣáà ti jẹun.
They will say, just for me to have my daily meal,
Ṣáà ti rẹ́ bàjẹ́.
just for me to eat whatever comes their way.
Wọ́n á máa ní wọn lára.
They make life difficult for them.
Àwọn aninilára yín.
Those that make life difficult for people, Look at the way they are disturbing our peace.
Ẹ wò bọ́n ṣe ń dààmú wa. Ẹ wò nísìn.
Look at it now.
Ẹ yóò gbọ́ news ni.
Are you not listening to the news?
Wọ́n tún máa ń send ẹ̀ wá. Àwọn tí ń send ẹ̀ sí mi gáàmì tún ni wọ́n.
Even those sending it, they are in the military.
Ẹnìkan pé ó ní, "Daddy, ẹ wò báwọn Boko Haram tún ṣe sálà àbí sálà kọ́ lẹ̀ ń pè. Ẹ wò bọ́ ṣe ṣọdún. Wọ́n kó bọ̀ wọ́n, gbogbo wọn kó bọ̀ wọ́n lẹ̀ báyìí. Wọ́n dẹ̀ ń ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar." Ẹ ti mọ̀ pé àwọn ìjọba yín ló wà ń di wọn.
They send me the clip where they show the Boko Haram where they are celebrating their own festive period. You can see that it's the government that is behind them.
Èmi wọ́n máa ń send gbogbo program wọn sí bọ́n ṣe ń pààyàn.
They send you clips of the activities where they are killing people.
Wọ́n tún máa sọ fún yín pé àwọn làwọn ṣe báyìí. Ìjọba ò dá nọ́mbà wọn mọ̀ ni.
Are you telling me government did not recognize them or know where they are?
Ìjọba ṣe mọ wọ́n ṣe mọ àwọn SSS ṣe mọ nọ́mbà àwọn Yahoo, àwọn NYSC ẹ̀kílẹ̀ pé EFCC, Wọ́n ṣe mọ àdírẹ́sì ibi táwọn yahoo wà? Ṣé wọn ò mọ ibi tí wọ́n wà ní àwọn ìjọba burúkú tẹ ní?
How come the EFCC, DSS, they know they can trace the Yahoos? Or how come they cannot trace those Boko Harams, kidnappers, and the rest?
Àwọn ìjọba yín, bí wọ́n ṣe ń rí mi wọ́n wò mí báyìí o.
Your government, They are looking at me, they are watching me.
Wọ́n mọ̀ pé òótọ́ ni mò ń sọ.
They know I'm saying the truth,
Ṣùgbọ́n nínú ó ní wọ́n lára.
but it's difficult for them.
Wọ́n mọlé àwọn tí ń sọ òótọ́ pé ẹ lọ mú wọn kẹ́ tì wọ́n mọ́lé.
They know the house of those saying the truth that go and arrest them and lock them up.
Bẹ́ẹ̀ tí wọ́n mọlé àwọn bandit.
But they don't know the house of the bandits.
Wọ́n dẹ̀ mọ bẹ́ẹ̀ o.
But they know it. Truly they know it.
Nínú àwọn bandit wà nínú ìjọba yìí.
So among the bandits are part of the government that America have mentioned their name.
Tamẹ́ríkà ti ròyìn rẹ̀ tó ti dárúkọ wọn. Ẹ wọ́n ti ń pín rice fún yín.
They already sharing rice for you.
Àbí? Owó táwọn bandit gbà, owó ẹ̀jẹ̀.
The money the bandits collected, blood money.
Nínú wọn náà, wọ́n á tún fi kó rice jọ, kó gàrí jọ.
They use part of it to gather foodstuffs,
Wọ́n tún fi ẹ̀jẹ̀ yín fún yín lẹ́jẹ̀ padà.
using your blood to feed you back.
Ẹ gbàdúrà yẹn dáadáa.
Pray that prayer very well.
Ẹ wo bí ẹ gbàdúrà yẹn dáadáa.
Look here, pray that prayer very well.
Èèyàn kówó ìlú jẹ, èèyàn ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ nínú Aso Rock, nínú ilé ẹ̀, gbogbo plan wọ́n ká gbogbo kinní yẹn mọ́ lọ́wọ́. Sultan of Sokoto ó wá lọ bá Tinubu pé you have to release El-Rufai. Ìyẹn ni kò get out. Mo sì like ẹ fún yẹn náà, mi ò like ẹ púpọ̀ o. Èmi ò tiẹ̀ gba tiẹ̀ náà, Tinubu, mi ò gba tiẹ̀ bẹ̀wọ̀n tó tiẹ̀ ń ṣe yẹn, inú mi kàn tiẹ̀ dùn. Ó tí ì fún wọn dáadáa, fún wọn kẹ́jẹ́ kúrò lára wọn. Yẹn gan máa fi mọ̀ pé you are a good president. Fún wọn kẹ́jẹ́ kúrò lára wọn, fún wọn dáadáa. Èmi ò tí ì gbà pé ó fún wọn o, mi ò tí ì gbà pé ó fún wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ń sọ òótọ́ fún yín, tẹ́ ẹ bá rẹ́ni ń sọ òótọ́ fún yín, ẹ yé jẹ́ kára náà máa ní yín. Ẹ yé máa rá àwọn SSS kan lọ gbé wọn. Ẹ lọ gbé àwọn bandit, gbogbo wọn ni kẹ́ ẹ kó. Wọ́n ti sọ, wọ́n ti sọ̀rọ̀. Olórí àwọn Fúlàní, wọ́n ti dárúkọ ẹ̀ pé wà. Ẹ lọ gbé àwọn tí ń sọ̀sọ̀kúsọ yẹn, ẹ lọ gbé wọn. Ẹni ń gba Armstrong fún gbà fún wọn, ẹ lọ gbé wọn. Báwọn wòlíì ò bá sọ̀rọ̀, wòlíì Ọlọ́run ni mí, màá sọ̀rọ̀. Èmi ò kí àwọn tẹ́ ẹ bá fẹ́ ṣe. I'm sacrifice myself for heaven.
Go and arrest those behind the peace of this nation.
Mo mọ bí ìyà ṣe rí.
I know what it means to suffer.
Bọ̀dá mi o.
Sir,
Mo ti jẹ̀yà, mo mọ ìpọ́n, mo mọ nǹkan tí ìpọ́njú jẹ́.
I've suffered. I know what affliction is. I've experienced it.
Mo ti gbé inú àìní rí.
I've lived in poverty without anything.
Mo ti gbé inú ohun tó kọjá ebi.
I've lived in what is more than hunger.
A ti sọ ebi di àwẹ̀.
We've now turned hunger to fasting.
I saw the A máa gba biribiri tọ́lọ́run ò sọ fún wa.
We will embark on marathon fasting that God has not asked us to embark on.
Kì í ṣe pé àdúrà yẹn náà ń gbà o.
Not that those prayers were answered,
Bọ̀dá, kò sóúnjẹ lásán di biribiri o.
but because there is no food, we turn it to marathon fasting.
Daddy, àdúrà yẹn ò gbà.
That prayer is not being answered.
Ẹ̀sọ́ ṣe rí àdúrà tí èèyàn máa ń fi ìbànújẹ́ gbà.
The prayer that you pray with sorrowful heart.
Mo mọ nǹkan tí ìpọ́njú jẹ́.
I know what affliction is.
Ìpọ́njú ò ní jà yín lógun.
Amen. You will not experience affliction.
Bẹ́ẹ̀ bá bímọ, ọmọ yín wọn ò ní mọ nǹkan tó ń jẹ́ ìpọ́njú.
If you have children, Amen. Your children will not know anything called affliction.
Mo ń gbébì kan láwọn àkókò kan.
I was living somewhere at some particular point in time.
Àárọ̀ kùtù Saturday báyìí.
Saturday morning like this,
Ẹni yẹn dẹ̀ kó àwọn ọmọ ẹ̀ mẹ́ta bíi mẹ́ta.
that person brought about three children.
Níbi tá à ń da ìdọ̀tí sí níwájú ilé.
Dustbin in front of the house.
Dustbin, tá a máa ó dẹ̀ ṣí.
He opened up the dustbin.
Ó dẹ̀ kó àwọn nǹkan àjẹkù àwọn.
And was bringing out left over.
Mo gbàdúrà mọ́jú. Mo ṣáà rí pé nǹkan kan ń ṣẹlẹ̀ níwájú compound ilé.
I prayed overnight, but I was experiencing some things happening.
Mo lẹ́yìn wo lẹ́wà mẹ́ wọ́n ní, "Daddy, ẹ má bínú, nǹkan táwọn ọmọ yín máa jẹ là ń ṣà nínú dustbin."
And I said, "What are those there?" He said, "Daddy, don't be angry. It's what the children will eat. They were trying to pick up before dawn."
Mo dẹ̀ bú sẹ́kún lọ́jọ́ tí
And I busted into tears on this particular day.
Mo bẹ̀ arábìnrin yẹn, má ṣe mọ́.
I begged that woman. I said, "Don't do it anymore."
Fún odidi oṣù kan màá máa tọ́jú yín.
That for good one month, I will take good care of you.
Mo dẹ̀ bẹ̀ sí sun ẹkún.
And I started crying
Torí mo mọ ohun tó jẹ́.
because I know what it means.
Mo mọ nǹkan tó ń pè ní ìyà.
I know what is called suffering.
Àwọn ìjọba yín, àwọn senator yín, gọ́ọ̀mẹ̀ntì yín, àwọn gómìnà yín, wọ́n ń dagbádá, inú àwọn ọba yín ń dùn.
Your government, your senators, they are wearing bodyguards, and your government are being happy.
Inú àwọn ọba yín ń dùn.
Your government they are happy.
Wọ́n ń ba ayé jẹ́, inú wọn dùn fún àìṣòtítọ́.
The kings are happy. They are destroying lives. They are unfaithful, not saying the truth.
Fún àìṣe fún wọ́n rule ayé fún aláìṣòtítọ́.
They are ruling the world without being truthful.
Ìyà sì ń jẹ àwọn èèyàn.
And people are suffering.
Àwọn ń yọ̀.
And they are rejoicing.
Àwọn ń yọ̀.
They are rejoicing.
Àwọn ń yọ̀.
They are rejoicing.
Wọ́n sọra wọn di ọlọ́run.
They've turned themselves to God.
Sí àtúnà ànkà fásitì jìnnìyà. Ẹ já gbàdúrà.
Let us pray.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà yẹn dáadáa.
Children of God, pray that prayer very well.
Àwọn tí ń ni wá lára lórílẹ̀‐èdè.
Those that are making life difficult for us in this nation.
Ẹ̀mí mímọ́ àṣẹ ọ̀run.
Holy Spirit, authority of heaven.
Fi àmì ikú sí wọn lára.
Mark them for death.
Tí ikú á máa wá wọn láti pa wọ́n.
Let them look for them and pick them up one by one to kill them.
Wọ́n máa wo bí judgement death.
Ìdájọ́ ikú.
Judgement death.
Ìdájọ́ ikú.
Fi àmì yẹn sí wọn lára.
Put that mark on them.
Ìnira yẹn pọ̀.
The affliction, the pain, the agony is too much.
Ẹ wo àwọn army.
Look at the army.
Wọ́n tú àwọn kan sílẹ̀.
They released some people.
Nígbà tí wọ́n pa àwọn ISWAP yẹn tán, wọ́n tú àwọn kan sílẹ̀.
When they killed those ISWAP, they released some people.
Wọ́n ti sọ wọ́n di nǹkan míì.
They've turned them to something else.
Àwọn tí wọ́n kidnap tipẹ́tipẹ́.
Those that they've kidnapped for a long time.
Wọ́n ti sọ wọ́n di nǹkan míì.
They've turned to something else.
Mo dẹ̀ ń wo báyìí, mò ń sun ẹkún.
I was looking at that clips and I was crying.
Ní Borno State.
Right away in Borno State.
Mo dẹ̀ ń ké pé ṣé ènìyàn làwọn tí ń rule wa yìí báyìí?
I was crying. Are those ruling us, are they human beings? Do they have the feel of human being in them?
Ṣé ẹranko ni wọ́n ṣá?
Are they animals?
Tí wọ́n dẹ̀ gbarú nǹkan báyìí láàyè.
And they allow things like this to happen.
Mo wò kan nínú àwọn olórí yóò sunkún nígbà tó ń give speech.
I watched one of your leaders, he was crying when he was giving his speech.
Olúwa ní má dá lọ, ọjọ́ tí ó kú ni.
The Lord said, "Don't mind him, it's the day that he's going to die."
Ó ń sun ẹkún sílẹ̀ fún ọjọ́ ikú ẹ̀.
He's crying for the day he's going to die.
Igbákejì olórílẹ̀‐èdè yín ni mo mọ̀.
That was the vice president of your nation.
Ó sun ẹkún sílẹ̀ sọ́jọ́ ikú ẹ̀.
He's crying for the day he's going to die.
Wọn ò láàánú.
They are merciless.
Ìkà.
They are wicked. They are mean.
Wọn ò láàánú.
They are merciless.
Wọ́n á tún lọ máa bá wọn wòlíì.
They even go to meet prophets.
Wọ́n lọ máa bá wọn àfáà.
They meet Islamic clerics.
Wọ́n láwọn babaláwo tí wọ́n ń bá.
They have herbalists that are praying for them.
Àti gbogbo àwọn tí wọ́n lọ ń bá.
And with all those they go to meet.
Gbogbo àwọn tí wọ́n sọ òtítọ́ di irọ́.
Those that have turned truth to lies.
Kọ́lọ́run pín kú fún wọn.
God should share instant death for them.
Gbogbo àwọn níní lára.
All those afflicting us.
Gbogbo àwọn tí ń ní àwọn àyànfẹ́ lára.
Afflicting the beloved.
Àwọn tí ń tẹ ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ bí ẹran.
Spilling the blood of human like that of animal.
Kí ikú láti ọwọ́ ẹ̀mí mọ́ máa wá wọn.
Death from the hand of Holy Spirit should locate and find them.
Ọba tó fi àwọn ọmọ ogun Fáráò rúbọ
Kings that use the soldiers of Pharaoh for sacrifice inside the Red Sea.
sí inú òkun pupa. Kí ìdájọ́ gbóná dé bá wọn.
Let instant judgment fall on
Ó yá, ẹgbẹ́ Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù. Ẹ̀mí máa ṣe ọ̀run.
Ẹ jẹ́ ẹ gbàdúrà. Ah, ó mà ṣe o. Ẹ wo báwọn èèyàn ṣe ń gbàdúrà ẹ̀. Kò mà dáa kẹ́ ẹ like ìnira. Kò mà dáa kẹ́ ẹ like aninilára.
Ṣàmín Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ìkan nínú àwọn ọmọ ìjọ wa ní London
One of our members in London sent something to me.
ó send kankan sí mi. Ah, mo like èpè yẹn.
I like that spell that he casted on them.
Èpè yẹn, èpè, mo like yẹn.
Yes, I like the spell he casted on them.
Wọ́n ṣẹ́ bàbá ńlá èpè fún ọmọkùnrin yẹn.
They really cursed that man
Nínú àwọn tó máa ń ṣeré.
among the artists.
Èpè yẹn pọ̀.
It was so much.
Ó wá kúnlẹ̀, ó ń bẹ̀bẹ̀.
He knelt down. He was
Ó ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ ṣàánú òun, èpè tẹ́ ṣẹ́ fún yìí pọ̀.
begging that this spell is too much.
Ó jẹ́wọ́ pé òun ò gbowó.
And he confessed that he did not collect any money.
Èèyàn lè ṣe campaign kó má gbowó?
Can you campaign for someone without collecting money?
Ó gbẹ̀mí kí wọ́n bá ṣe campaign lọ́fẹ̀ẹ́, kò possible.
How can I campaign for you for free? It's not possible.
Bàbá, lẹ́yìn tẹ́ ti yó, ẹ mọ àwọn tí máa ń ṣe campaign, olórí burúkú ní ṣe campaign, àwọn olórí burúkú èèyàn.
It's the unfortunate ones that campaign for people.
Wọn kì í wọn ò ń fetí gbọ́ ìròyìn rere nínú ayé wọn.
They don't hear good news in their life.
Wọ́n á máa campaign fẹ́yàn fẹ́ ní fọmọ tí wọ́n finú bí.
They'll be campaigning for someone that ought to be their children.
Wọ́n ṣépè burúkú yẹn fọ́gbẹ́ni ọmọkùnrin yẹn.
They really cast a spell on him.
Mo ló tiẹ̀ dáwọ́dà nípa ti gbọ́n àìdẹ̀ tí gbọ́n.
I said it's good, it's like we are becoming wise.
Torí àìgbọ́n la ṣe ń gba rice, là ń gba gàrí.
But we are not wise because we are still calling what they are giving us. We are collecting bags of rice and gari and the rest.
Àti gbọ́n díẹ̀díẹ̀.
We are getting wise little by little.
Àwọn Haúsá indigene, wọ́n ti sọ fún àwọn Fúlàní pé àwọn fún wọn ní ojú ọjọ́ báyìí nísìnyí pé kán kúrò lórí ilẹ̀ àwọn.
The real Hausas have given the Fulanis days numbered for them to leave their land for them.
Ṣé mo pé mo sọ message yẹn bí rí?
Bẹ́ẹ̀ni sir.
Mo ní wọ́n wá ránṣẹ́ sí president yìí pé kó gbọ́, àwọn ò fẹ́ kí Sultan kó máa wá pàṣẹ lórí àwọn mọ́, kò gbọ́dọ̀ wọnú Aso Rock kó máa wá sọ̀rọ̀ fáwọn mọ́, àwọn ò mọ̀ rí. Ọ̀rọ̀ yẹn ti wà ńlẹ̀ báyìí.
They now send message to the president that they don't want Sultan to come to Aso Rock to come and speak on their behalf anymore.
Bẹ̀sì káwọn ọba yín,
But your kings,
àwọn tó bá fẹ́ gbà yín lọ́wọ́ Fúlàní kan máa gbógun tì wọ́n.
those that want to save you from the Fulanis, they'll be waging war against them.
Èmi ò ṣe Yorùbá Nation, èmi ò ṣe politics, èmi ò sí ní under umbrella Ọlọ́run ni mo wà, ìránṣẹ́ Ọlọ́run lèmi. Wòlíì Ọlọ́run lèmi.
I'm a minister of God. I'm not a politician.
Wòlíì ò kì í dìbò.
Prophet don't vote.
Wòlíì máa ń fọba jẹ ni.
Prophet enthrone kings.
Èyí tó bá pè mí nú wọn, ó máa àkọ́bí ẹ̀ máa sọnù àbí gbẹ̀yìn ẹ̀ máa tẹ̀lé.
Any of them that call me, the first one will get missing, the last one will go after it.
Pé kí n wá gbàdúrà fún un.
You come and pray for him or her.
Ah, wọ́n máa sọ nǹkan nù.
They're going to miss something.
Mi ń gbàdúrà fún politician.
I don't pray for politicians.
Láyéláyé.
I don't pray for them.
Mi ń gbàdúrà fún wọn.
I don't pray for them.
Kébi máa pa mí, mi ní gbàdúrà fún wọn.
Even if I'm hungry, I'm not going to pray for them.
Praise the Lord.
Hallelujah.
Bí mọ́tò ò bá ṣe ní torí pé kí n lè ní mọ́tò kan lè fún mi ní G-Wagon kí àmì ní gbà.
I'm not going to pray for them.
Èmi ń ṣe wòlíì tí ń jẹjẹkújẹ.
I'm not a prophet that is corrupt.
Kì í tẹ́ ń ṣe èpè, èpè burúkú àdúrà tí bàbá yìí ṣẹ́ fún mi lódò ọwá àti èyí tó ń ṣẹ́ fún mi ní Tarkwa Bay, èpè burúkú.
Not the spell that these two fathers casted on me.
Ṣẹ́gun. Wòlíì gbogbo, o ti gba agbára. Tó o bá fi agbára yìí parọ́, tó o fi lọ, tó ń lò fókùkù, tó ń lò ti torí pé ọrọ̀ ayé ọlá báyìí ni ó rí fún ọ. Ah, èpè yẹn ò dá o. Ìmọ̀ dẹ́rù ń bà mí ń gbà mí. Ṣẹ́ni tí n bá rí àwọn tó lówó yẹn, tí n bá ti rántí èpè yẹn, màá yà sòótọ́.
When I remember that spell they casted on me and I see those rich when they come before me, I will tell them the truth.
Èmi ò fowó ṣọ́ọ̀ṣì yín jẹun o.
I'm not using your church money to eat.
Mi ò náwó ṣọ́ọ̀ṣì yín.
I'm not spending your church money.
Mo ti rí àwọn tó ń kọ lẹ́tà sí mi pé kémi lọ ṣàkáǹtì owó ṣọ́ọ̀ṣì, kémi lọ ṣàkáǹtì. Mi ò dẹ̀ kọ lẹ́tà sí wọn rí, àfi lẹ́tà fún wọn. Wọ́n ní kémi máa ṣàkáǹtì owó ṣọ́ọ̀ṣì. Èmi ò fowó ṣọ́ọ̀ṣì yín jẹun. Ọlọ́run rínú mi. Mo tún máa ń fowó àpò mi ṣiṣẹ́ fún Ọlọ́run. Ókè ní ìsìn ẹ fẹ́ ṣàjọ̀dún fáwọn ọmọ, oṣù mẹ́ẹ̀kọ́ ni, oṣù mélòó ló kù? 2 months. Ẹ dẹ̀ máa ná 10 million. Bàbá ní kẹ́ ẹ mú 10,000 wá fọmọ kan ní ìsìn, ìpìlẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ti dúró yìí. Bẹ̀tìgbà tẹ̀ ń gba gàrí lọ́wọ́ àwọn APC, PDP, ẹ̀ ṣe pé o. Praise the Lord.
Ẹ fẹ́ ká hallelujah.
Hallelujah.
Àwọn ọmọ àpọ́stélì, wọn fẹ́ kán máa sọ̀rọ̀ owó létí àwọn owó. Ẹ ti rójú wọn á change kòrò. Ó tún ti fẹ́ bọ́ sọ̀rọ̀ owó. Èyí ìwọ, ṣé ó ti yẹ kí a máa wàásù ká tún máa sọ̀rọ̀ owó báyìí ṣá? Bó ṣe máa rí lọ́kàn yín nìyẹn. Ẹ wo bí àti Yorùbá o, àti Middle Belt o, àti Niger Delta o, àti ilẹ̀ Yíbò, àti ilẹ̀ Haúsá, ẹ̀kọ́lẹ̀ gbogbo ẹ̀ máa yí padà sí rere.
Àmín.
Áfíríkà máa yí padà sí rere.
Àmín.
Epo wà.
There's crude oil.
Ẹ ní epo.
We have crude oil.
Tó yẹ képo wọn.
Should there be scarcity?
Àwọn aláṣẹ yín ni.
Why the hike in the price of petrol pump?
Àwọn ìjọba yín ni.
Is your government.
Excuse, àwọn ṣó ibì kan tó ti ń wa gold, pure gold.
They showed one place where they were mining pure gold.
Wọ́n dẹ̀ ń wà báyìí, kì í ṣe pé tó dọ̀tí, pure one.
They were mining pure gold.
Tẹ́ ẹ̀ bá mọ̀, lẹ́ẹ̀fì mọ̀ pé Nàìjíríà ní gold ju South Africa lọ.
If you don't know, You know Nigeria have gold more than South Africa.
Àwa ní ìyà ń jẹ wá.
We now say we are suffering, making life difficult for ourselves.
A nira wa lára. Ẹ sọ àwọn kan ní wà o.
Some people are behind it, mining it.
Plane United Nations ó wá sí ilẹ̀ Haúsá. Wọ́n rí o.
United Nations came to the north,
But plane Nàìjíríà ó lọ sí Burkina Faso, wọ́n arrest ẹ̀.
But Nigerian plane went to Burkina Faso, it was arrested.
Àwọn bandit ní plane yẹn wá wá, ó wà lórí social media, ẹ lọ wò.
That plane from UN came out to look for the bandits.
Ẹ máa gbé jáde fún yín bá fẹ́ rí. Ẹ wo àwọn ìjọba nini lára.
Look at the government that are afflicting people.
Àwọn ìjọba ìkà.
Wicked governments.
Ẹ wo, tí bá dé ìlú òkè, mo máa ń sun ẹkún ni.
When I get to those areas, I normally cry.
Ìyà pọ̀.
The suffering is too much, affliction too much.
Ìyà pọ̀ sà.
The suffering, affliction is too much.
Ẹ sà, ilẹ̀ Haúsá ni àlùmáńgèrè wà tẹ́lẹ̀.
We have Almajiri in the north before.
Àlùmáńgèrè ti wà lẹ̀ Yorùbá o.
We have them in Yoruba land now.
Mo máa ń sun ẹkún.
I cry.
Àwọn tó brilliant, tó mọ nǹkan, tó lè build,
Those that are brilliant, that they can build, they can construct.
tọ́lọ́run fún ní idea, tó fún ní wisdom.
That God has given them knowledge, He has given them idea.
Wọ́n ti pọ̀ jù lórílẹ̀‐èdè, but ìjọba yìí ò ríran rí.
They are too much in this nation, but the government is not seeing them.
Wọ́n tún lọ pé UK kó máa wá ṣe mine stealing, ẹ̀ kí ló ń pe irin àjàgùtà wà ń bẹ̀, wọn ò lè ṣe kí ni, wọn ò lè produce anything bẹ́ẹ̀.
They are also calling in UK to come and probably come and construct steel or mine steel for us here. We have Ajaokuta, nothing is being done with it.
Àwọn aninilára yín.
Those making life difficult for people.
Á dẹ̀ máa sunkún báyìí.
And I'll be crying like this when I'm praying for this nation.
Tí n bá ń gbàdúrà fún orílẹ̀-èdè, Àlọ́ Ọlọ́run máa ń sọ fún mi pé má gbàdúrà yẹn mọ́, sórí àdúrà yẹn ti kọjá, ó ti díù. Tí n bá ń gbàdúrà fún orílẹ̀-èdè,
When I'm praying for this nation, God will ask me to stop praying.
tí mò ń gbàdúrà fún gbogbo Nàìjíríà, ó ti pẹ́ tolúwa ti máa ń sọ fún mi pé sórí àdúrà tó ń gbà ìkọ́ ló yẹ kó o máa gbà, ó ti díù.
That prayer is overdue already. Stop it. This is not the right prayer.
Kò sóhun tẹ́ ẹ fẹ́ tí mi ò ṣe fún yín.
There's nothing you want in this nation that I've not given you.
Máa fi àwọn leader yín bú fún mi.
Just curse your leaders for me.
Wọ́n máa ṣe. Ó ti pẹ́ tí mo ti ń sọ̀rọ̀ yìí o, tolúwa ti bá mi sọ̀rọ̀.
A long time I've been saying this.
Mi ń gbàdúrà fún Nàìjíríà mọ́.
I don't pray for Nigeria anymore.
Torí Olúwa sọ pé gbogbo ń tẹ́ ẹ ní, gbogbo ń tẹ́ ẹ fẹ́ lòun ti ṣe.
The Lord told me every resources needed is in this nation.
Pé òun gbé yín sí òkè ọrọ̀ ayé.
That He has put us at the topmost level of wealth of the world.
Pé ẹ ò sí ní ìsàlẹ̀ ọrọ̀ ayé.
We are not at the bottom of the global wealth.
Pé wò ó, mo yàn yín fẹ́ gidi ni o.
That look, I love you specially.
Mo tún fẹ́ràn yín lọ́nà tó yàtọ̀ kọjá àwọn ọmọ Ísírẹ́lì.
I love you in a special way, even more than the Israelites.
Mo tún fẹ́ràn yín débi wípé
I love you to the extent that
kẹ́ ẹ tún lọ máa ṣolórí nílùú bìmí.
that you go to other nations to lead them.
Kẹ́ ẹ lọ máa ṣíwájú nílùú bìmí.
Go and lead them in other nations, in other places.
Praise the Lord.
Hallelujah.
Ẹ wo bí àwọn private school all over the Africa, àwọn United Nations ṣe kinní kan fún wọn lẹ́nu week ní South Africa. Gbogbo àwọn tó first ń bẹ̀, àwọn ọmọ Yorùbá ni, àwọn ọmọ Yorùbá. Even though a rí nínú ọmọ wa tó ṣe the best nínú ìjọ yìí, Mr Williams, ọmọ ẹ ṣe the best, the best lọmọ ẹ. Ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí. Inú ilé mi ló sá wá lálẹ́ lálẹ́ àná. Ó ní láre ẹni kan báyìí máa ṣẹlẹ̀, pé ayọ̀ ńlá máa ṣẹlẹ̀ sí kan nú àwọn. Ó ṣẹlẹ̀ o.
Pẹ̀tú gbogbo ẹ̀, ṣé wọ́n lè jẹ́ kán rọ́nà lọ? Ọmọ tiẹ̀ máa rọ́nà lọ.
Àmín.
Tó bá ní ẹ máa ṣíwájú.
Just say you be the head, you lead.
Yàtọ̀ wọ́n ti ń pín gàrí fún ẹ nísìnyí, ó máa gbà ìwọ́kẹ̀. APC, APC ò fẹ́ dáhùn. ADC ò fẹ́ dáhùn. PDP ẹ̀ sì ń bí. Èmi máa mú yín ṣíkùn nígbà tó bá tó àkókò Ọlọ́run, torí ìwọ tó bá gba gàrí, màá rí ọ, àwọn áńgẹ́lì máa mú mi wálé ẹ. Tó táwọn áńgẹ́lì tí bá wá ń bá mi lóru, màá sọ fún wọn pé ẹ jọ, tá a bá ní nínú àwọn ọmọ ìjọ ẹ tí ń gba gàrí, tí ń gba ráìsì ọdún 4, ọdún 8, ẹ jẹ́ ká jọ lọlé ẹ báyìí báyìí, kí n lè rí, kí n lè rí. Tí bá dé ṣọ́ọ̀ṣì lọ́jọ́ kejì, màá sọ fún wọn pé lágbájá ó gba gàrí, ee ìyá Bísí ó gba rice. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord dáadáa.
Hallelujah.
Ẹ gbàdúrà.
Pray.
Gbogbo àwọn aninilára yín.
Those making life difficult for people.
Bá wọnú ilé tó wà.
In your house I have.
Bá wọ ibi iṣẹ́ ẹ.
In your workplace.
Bá wọ ọ́fíìsì ẹ.
In your office.
Bá wọ ibi business ẹ.
In your business.
Gbogbo àwọn aninilára wa tí ń fìyà jẹ wá lórílẹ̀‐èdè.
Those making life difficult for us. Afflicting us in this nation.
Ẹ̀mí Mímọ́, fi kú ṣe fún nítorí àánú.
Holy Spirit, use them to bless them as a sacrifice.
Fikú ta wọ́n lọ́rẹ.
Use them to
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Orúkọ Jésù.